Mu'minina Ajá Kafilat Kaula, Kafilat Travel and Tour, Ajá Kafilat Mọ́lì, Alájà Kafilat Kaula, Ummul Mu'minina Ọ̀yọ́ State. Wọ́n lè kó Ajá Kafilat Kaula, wọ́n ṣe dáadáa lé wa, wọ́n lè kó ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀yá ẹ máa fún ọ̀rọ̀ alága nínú àyè àwọn obìnrin kò sí àtọ́ àlẹ́ nínú. Mọ́gà yìí àyè wọn fún alága. Ẹ̀yin jẹ́ blọọkì ẹ̀yìn tó báyìí ẹ lọ́wọ́ àti ìgbésí. Ẹ dàgbà ẹ jẹ́ tó lẹ̀ ẹ̀ ní tó. Báyìí. Báyìí. Ọyẹ kó máa lọ, ọyẹ kó máa lọ jọ sàrú, ọyẹ kó máa lọ jọ sàrú, ọyẹ kó máa lọ jọ sàrú. Baba, this is not your seat. Ẹ lọ bẹ̀ ẹ ṣe kó kárí pẹ̀lú
Kai.
Wọ́n fi kárí o. Ọyẹ kó máa lọ jọ sàrú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n lẹ kó wàzírí sáré.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n lẹ kó wàzírí sáré. Wọ́n lẹ kó balùwẹ̀.
Wọ́n ti sọ sẹ́hùn díṣẹ́ mọ́là. Wọ́n ti sọ.
Wọ́n lẹ kó mọ́gàjì ilé
Wọ́n ti sọ sẹ́hùn díṣẹ́ mọ́là mọ́lú ẹ̀.
Balógun Fúlàní, balógun alánàmú, balógun ajíkòbí.
Ẹ wo ẹ lákẹ́
Gbogbo àwọn ilé ìwé káwọn ọmọdé báyìí, káwọn lọ jòkó orí ààyè.
Ẹ kó bàtà kó láyé.
Ó yẹ kó wọ́n di balógun balógun alánàmú.
Professor mai yaki aládàmú. Uban gari ya gaishe ka da kan Professor mai yaki aládàmú. Mai gari ya gaishe ku da kan Professor mai yaki aládàmú. Yara Gaishe kan Professor mai yaki aládàmú.
Balógun balógun alánàmú. Balógun balógun alánàmú.
Mai gari ya gaishe ku
Aleykum salam, a ti wà nulẹ̀ lọ́nà ẹ̀mí à. Mo ní mo ti wà nulẹ̀ lọ́dọ̀ a ti wà nulẹ̀ lọ́dọ̀ ẹ̀mí à. Bẹ́ẹ̀ni.
Bàtà ọ̀dà ṣé ọ̀dà kẹ́ ẹ̀ mọ́.
Ọlọ́run jẹ́ ìlú, Ọlọ́run jẹ́ ìlú wọlé.
Ìmọ̀mù Kwara South, ìmọ̀mù Kwara South, Ìwó, Òró, Ẹ̀sìẹ́, Àjàṣẹ́, Ìgbàjà, Ìjọmọ̀ró, Òkèlàwó, gbogbo ìmọ̀mù ní Kwara South. Ọbalẹ̀ káàbọ̀, ẹ máa bọ̀ wájú ká.
Ọbalẹ̀ káàbọ̀.
Ẹ máa bọ̀ wájú bàbá.
Ọba lẹ̀ káàbọ̀. Wọ́n lẹ kú gbogbo.
Wọ́n lè gbogbo ìmọ̀mù Kwara South. Wọ́n lè kú ìmọ̀mù Òró, Ìjọmọ̀ Òró, ìlú Òró, Àjàṣẹ́, Èsìẹ́, Ìgbàjà, ìlú Òró, wọ́n lè kú, wọ́n lè kú, wọ́n lè kú, wọ́n lè kú, wọ́n lè kú.
Hello.
Ẹlẹ́kùn, ẹ̀yin tẹ́ ìjòkó báyìí láti lè mọ́.
Ọba lẹ̀ káàbọ̀.
Ẹlẹ́kùn ẹ̀yin ìjòkó báyìí a ní.
Bá ti jáde, màá pè é padà. Ní kọlù. Mo jáde sí kan Nàìjíríà.
Àwa ìmọ̀mù ẹ̀ níjòkó ẹ̀yin ọ̀la yìí sà orí ẹ̀yìn ẹ̀ ń joyè lónìí ẹ̀ ní tẹ̀lé ìmọ̀mù wọlé wá sí. Àwọn ìmọ̀ ẹ̀ ṣe kọ́wọ́ kí ni líkítà ẹ̀ ṣe kọ́wọ́ kí ni líkítà. Ẹ̀ ṣe kọ́wọ́ ìmọ̀mù òró ìmọ̀mù ìlú ẹ̀wọ̀ báyìí láì nínú ẹ̀rọ wa fẹ́yìn wa fẹ́yìn dáadáa láì jẹ́ ìdìbò dáadáa ẹ̀ tó láì báyìí dáadáa láì kan náà àdìgbò mi lọ́wọ́ àdìgbò láti sọ̀rọ̀ ní ìdíje. Chairman Lọrin West wọ́n lọ kọ́ ọ̀gá wa Chairman Lọrin West.
Abi waliyi dan waliyi jikan waliyi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Abi sarki dan sarki jikan sarki. Abi dogon kwana jikan Abdulkadir.
Wọ́n lọ kọ́ chairman Lọrin West.
Abi dan Aisha uban Aishatu.
Ojú ọ̀nà níbi tí màá wọ́n gbà jáde.
Abi mai amana sarakuna.
Bàbá wa
Olúwa mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn àlejò ní bàbá wa fún wọn lára. Ọjà yìí.
Ẹ
Ìsinmi lọ́gàá.
Ẹ súnmọ́ yín. Ẹ máa súnmọ́, ẹ máa adjust ní. Súnmọ́ yín. Ebe ẹ rí pé agbára tí ń ṣe agbára mi. Ẹ́
Wọ́n lè kú dàyà, wọ́n lè kú káàyè yóò kú. Ẹ dákun, ẹ dákun, jòkó, ẹ jẹ́ ká jòkó ni. Tá a bá ti kí ọba, a ti kí gbogbo àwọn olóyè ọba tó wà jòkó. Ẹ dákun, ẹ dákun, kò dá. Wọ́n lè báyà kí yìí sá ọrẹ. Wọ́n lè báyà kí yìí sá ọrẹ. Ẹ dákun, ẹ lọ jòkó pẹ́pẹ́. Wọ́n lè báyà kí yìí sá ọrẹ. Sẹ́yìn gbogbo àwọn tá a dúró àyè ẹ mọ̀jà dúró rẹ̀ dákun, ẹ ti búlọ̀kù àwọn tó wà lẹ́yìn. Ẹ ti búlọ̀kù gbogbo àwọn tó wà lẹ́yìn. Ẹ bá ti jòkó lẹ́yìn ìkúlẹ̀ lẹ́yìn.
Abi Ubangari, pẹ̀lẹ́pẹ̀lẹ́, olúwa mi, títí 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 láíláí là á máa dúpẹ́ lọ́wọ́ yìí. Jára gàmà.
Hello, sir.
Ṣáàjì débẹ̀ yẹn náà, dìde dìde ojú ọ̀nà dìde dìde sókè, dìde sókè ẹlọgbọ́n ọ̀yá wa bẹ̀rẹ̀ náà ṣe.
Balógun.
Àyè mi kankan lẹ́nu lórí débẹ̀.
Bàbá Fúlàní, ẹ̀fọ́ jọ sún sí iwájú, ẹ̀fọ́ sún bí àgbà náà.
Ẹ dákun, bá mi jẹ́ ìdílé dákun. Ẹ dákun.
Ẹ̀ wà lẹ́yìn àbúrò.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jára gàba.
Bàbá Fúlàní, balógun baálé, ẹ lọ wá mi jòkó sáyé gbogbo bí yẹn sáyé bí.
Ọ̀yà àtẹ̀yìn àtẹ̀yìn ẹ̀ ló bá ẹ̀ ló bá ọ̀yà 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 ẹ̀dẹ̀ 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 wọ́n lọ bí ẹ̀yìn àbátọ̀ wà lọ́wọ́ ọ̀yà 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 àbátọ̀ wà lọ́wọ́.
Abi wali dan wali jikan wali. Abi sarki dan sarki jikan sarki. Abi dogon kwana jikan Abdulkadir. Abi dan Aisha uban Aishatu. Abi mai amana sarakuna. Lafiya salamu ƙauna.
Àwọn Nigerian sisters wọ́n wà níbí yìí. Bàbá lè kú jò, wọ́n lè jòkó bá náà. Àwọn ti rí yín.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ dàpọ̀ ìjòkó, ẹ jẹ́ kí àwọn ìyá wa, àwọn orí àwọn Nigerian sisters, alájà kàbíyà kọ́lá àwọn ọmọ wọn.
An gaishe ki Hajiya Kafila Kaula. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. An gaishe ki Hajiya Kafila Kaula. Wọ́n lọ kó òkú wọn lọ kó wọn bọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yàrá wala taqulu li imani ba'da tawkiliha wa qad ja'altum Allahu alayka kafila. An gaishe ki Hajiya Kafila Kaula. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbíṣẹ́ wò Alimi olúwa mi gbogbo ẹni tó bá dé fílì Ìlọrin látàná.
Abdul. Abdul.
Ẹgbẹ́ wọn pè ọ́. Àtàná iná nìlọrin ti ń rọ́.
Bàbá ìmọ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fún àlùbáríkà. Yes sir. Eléyìí tẹ kó wá wa tí ọ̀dẹ́lẹ́gbẹ́. Yàrá gàba. Olúwa mi, ẹnìkan béèrè, ó ní èéṣe tó ṣe pé gbogbo tọ́ba lọ́rí bá ṣe iná ẹ̀ lọ́lọ́wọ́n ọba máa ń bá wọn lọ́wọ́ sí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo wá fún lésì. Èsì kí mo fún. Yàrá. Gáàṣẹ́ ka Dr. Alhaji Murtala. Gaishe ká Dr. Alhaji Murtala. Gaishe ká Dr. Alhaji Murtala. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èsì tó fún
Yàrá.
Gbogbo ẹ̀ lọ ẹ rí pé ọ̀gá mi. Ẹ̀yin ewu lè fa.
Ojú òkè là á. Ẹ àyà kàmílà, ó ti dára.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yàrá wọn lọ kú Ummul Mu'minat. Gbogbo títẹ̀ Yàrá
Ó ti gba oyè.
Rárá.
Olúwa mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èsì tí mo fọ́ tọ̀hún jọ náà gáṣẹ́ kasálẹ̀ ngàrí. Mo ní yàrá agbẹ́sẹ̀ kasálẹ̀ ngàrí.
Ó pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúwa mi ń bẹ wájú mi.
Yàrá eléyìí gbogbo ọmọ ọba ní Nàìjíríà tí bẹ lérí ipò
tọ́gbà SAN.
Barrister Abubakar Bature Sulu-Gambari. Yàrá wọn lọ́lọ́ mọ́jà arẹ́jọ́ ṣébi ti lọ́ọ̀yà ni. Bí lọ́ọ̀yà bá rẹ́jọ́ kí lọ́ọ̀yà jẹ. Àmọ́ gbogbo ṣẹ́ bílíọ̀n bílíọ̀n
ẹ máa gbé wá fún Ṣíròmà, wọ́n mọ̀ bá yín wí ni ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gáàṣẹ́ ka Ṣíròmà gẹ̀rí.
Ọba nídìí ìyá, ọba nídìí bàbá, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Tọ́ba wù yín, mo lè kì í sí kìrun àgùnbí ó lẹ̀
òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ gbódòkpòrò ní mo ye.
Jára gàba. Ẹ̀yin náà tún ní sọ̀rọ̀ òpó nídìí bàbá. Olóko mẹ́rin, òpó gbàjọ́, òpó roso, òpó múlẹ́rú, ọmọ wàlíyà obìnrin.
Yàrá olúwa mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmì sádẹ́ngẹ̀rì. Olúwa mi, mo wá fún wọn lésì. Mo ní adùn ṣe bí ntọ́lọ́wọ́ ọba lọ́wọ́ sí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, asòro ṣe bí ntọ́lọ́wọ́ lọ́wọ́ sí. Mo lọ́wọ́ ọmọ ọba lọ́jọba. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọmọ ọ̀dá ló dẹ́kun ọ̀dá, ọmọ oyè lójú oyè.
Yàrá gàba.
Olúwa mi,
pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
An gaishe ka, my Lord Justice Abdul Latifi.
Mo mọ̀, mo mọ̀, àmọ́ fọ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gaishe ká, my Lord Justice Baba Masiga. Gaishe ká, my Lord Justice Baba Masiga. Allahu latifu bi ibadihi yarzuqu man yasha wa huwa qawiyyun aziz.
Yàrá gàba.
Àfákà wuli.
Ah, olúwa mi.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúwa mi, àdúrà yìí ti gbà yẹ́nyẹ́ pátápátá. Olúwa mi, ẹni tí ò lówó mọ́tò látàdé ta lọ sọ́lọ́jẹ̀. Mufti Diyari wọ́n sì wọ́n sùsùn wọ́n gbé mọ́tò wọn wá lọ mọ́tà. Ọlọ́run ló ṣe ti mufti bẹ́ẹ̀ àná ọba yàrá gàba. Sàdámì alálìmọ̀ kùtárì, mini àlì àsìmí. Sàdámì alá Sùlẹ́ìmánà mufti àná ọba. Yàrá gàba pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ṣe bí kinní òun, ṣe bí hangi òun ó pé méjì. Eléyìí kọ́. Ẹ bá hangi ẹ̀.
Ẹyọ kan náà ní.
Ókè yìí ní àfọwọ́ sí. Ìtí ìṣẹ́jú, ìtí ìṣẹ́jú rẹ̀ rí báwọn olúwa mi ń bẹ́ jòkó.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, olúwa mi.
Yàrá gàba.
Èrègbè ọ̀sán yìí ti jáde, omi inú rẹ̀ sì ti dànù. Yàrá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Níjọ́sí yóò jọba, kò ní jọba. Olúwa mi, gbogbo bí wọ́n ti dìtẹ̀ tó, Ọlọ́run ọba padà gbé yín dépò àwọn àfàgbà, ipò àfàgbà ṣé wàhálì mi. Ẹ bá ń ṣe ṣé òkú olúwa mi. Olúwa mi, nígbà tí wọ́n tún wí, nígbà tẹ́ ẹ jọba tán, wọ́n ní kò ní lòjọ́ ọdún kan lọ. Olúwa mi, ẹ wá dá mi tí ń jẹ́ 30 ọdún lé kankan, ẹ dáwẹ̀, ẹ wá fọkòtò máwọn ọ̀tá lérí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, èrègbè ọ̀tá yín wá jáde, ominú rẹ̀ sì dànù. Àmọ́ still counting 40, 50, 60, 70, ẹ̀ sàmì bọ́ba lọ́rùn. Ẹ̀rí bàbá mi sí Roman gate, wọ́n lè kú gbogbo Dáúdù. Gáṣẹ́ ka mẹ̀gídẹ́ mẹ́rẹ̀, gáṣẹ́ ka Dáúdù fọ́gbà, wọ́n lè kú gbogbo Dáúdù. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
An gaishe ka SAN.
AB Sulu-Gambari and Co Chambers in Lagos. Barrister Abubakar Sulu-Gambari Bature. Olúwa mi, wọ́n fẹ́ sọ kíní kan fún gbogbo ayé lónìí. Nígbà tí bàbá wa àgbà ṣe wà á níbi níjẹ̀ẹ́ta láàyè yìí tí wọ́n fẹ́ bẹ́ẹ̀. Wọ́n dá àrà kan tí gbogbo ọba kò dárí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n lè kú ìyá wa Kàfílátù Káwùlà. Kí lára náà? Ní gbogbo tí ń jẹ́ Nàìjíríà, kò sí ọba tí ń bẹ lérí ipò tọ́mọ rẹ̀ di presiding judge rí. Yàrá. Bàbá wa àfáàgbà láàyè yìí níjẹ̀ta, àwọn ni wọ́n kọ́kọ́ ṣerú ẹ̀. Ẹ wá gbẹ́sẹ̀ lérí ẹsẹ̀ àwọn àgbàlagbà, ẹ tún ti wá bá ẹ tún wá jù lọ.
Ẹ bá ń sẹ́yìn ṣé òkú olúwa mi. Olúwa mi, àwa wo tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, kò tún sọ́ba tí ń bẹ lérí ipò lọ́wọ́lọ́wọ́ tọmọ rẹ̀ gba SAH. Àfẹ̀yìn nìkan lẹ kọ́kọ́ ṣe. Tọ́ba wa ṣe pé gbogbo ọmọ ọba mi ti bẹ lérí ipò ọba máa gba SAH. A ṣe pé màmú gbogbo ọmọ ọba ni. Barrister Bature Sulu Gamba, ẹ bá ń sọ pé ìmáàmù.
Ìmáàmù.
Àwọn nù. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yàrá olúwa mi, wọ́n ṣe nínú ọ̀rẹ́ kọ̀rọ̀ nínú àlùbáríkà yín, mo wá fẹ́ dúpẹ́ gbangba. Olúwa mi, bá a bá fẹ́ dúpẹ́ lédè tá a jọ sọ yìí, á wàá sọ pé o sí Ọlọ́run o. Lédè Èbó, á sọ pé thank God. Tọ́ba wa ṣe pé lédè Haúsá, yàrá gàba. Tọ́ba ṣe pé lédè Lárúbáwá, á ní alihamudulilayi. Tọ́ba wa ṣe pé lédè Haúsá, pẹ̀lẹ́pẹ̀lẹ́, á wàá sọ pé nagode Allah sarki. An gaishe ká nagode bigore dambawa dambawa Allah. Gaishe ká dá amanan gari. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àṣẹ́kùbọ̀ àwọn ẹni rẹ̀ àmì ìyá gari. Yàrá. Àmì ìwọ̀n gari.
Yàrá. Ẹsẹ̀ olórí ẹgbẹ́ ṣé mo gbà á? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má bínú agbádá mi ń sọ yìí. Ó yà jẹ́ fi ha ẹ jẹ́ fi ha. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n lè kú bàbá olóyè tuntun.
Sẹ́ríkí ni wọ́n jẹ, sẹ́ríkí ni wọ́n jẹ.
Wọ́n lè kú sẹ́ríkì
Ẹ bá ń fi ha. Ẹ wàá bá ń
Wanda ya gaba takarda ko kada ke ba kai
Ẹjọ́ gbé mi pọ̀ sóti, ẹjọ́ gbé mi pọ̀.
Ba zai jí magana bá ná.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ámì wẹ́gẹ̀rì. Olúwa mi, ẹnìkan ní kí n túmọ̀ ní jẹ́ àbá gbàgbé Álímì. Ó ní kí n túmọ̀ rẹ̀ fún. Kí ni mo sọ fún?
Ẹ dákun, ẹ máa kọ́ tiẹ̀ lérí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olúwa mi, onítorí bàbá wa àfáàgbọ́n lọ́la àwọn ọba àlú Ìlọrin kò ní. Bàbá tí wọ́n kọ́kọ́ kàwé gbapò lọ́yà ṣáájú kí wọ́n tó di àfijọ́ adájọ́ tí ń gerí gẹ́jọ́ tí gbọ́ tẹnu kó tó pé wọ́n máa lọ. Bàbá tọ́lọ́wọ́n ọba tí wọ́n ṣe tí wọ́n jẹ́ ọba àkọọ̀kànlá nílùú àfáàgbà ṣé wà á níbẹ̀ tẹ́ ẹ jẹ lóṣù kọ̀ọ̀kànlá lọ́jọ́ kọ̀ọ̀kànlá ní dédé aago 11 kọjá ìṣẹ́jú 11 tí wọ́n tún wá bí 11 lásìkò tí.
Àwọn èèyàn kan ṣe ṣé wù ní. Àbí ìsọ̀sọ̀kúsọ̀ ni. Ẹ fi ṣé wù já.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ábí wọ́n gbé. Gaishe ká first marker bá. Ọjà pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá wa first marker mọ́, wọ́n ní ń gbé sí gbogbo ayé létí. Ìlú mẹ́ta náà láti máa ń ṣe ṣéwù gbogbo ayé. Àmọ́ èyí tó kún ti lọrin iná lọ yàtọ̀. Bá a bá ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta fọ́ba lọ́ni, á wàá sọ pé wallahu ya'simuka la takhafu daraka wala hawla illa billahi. Kò pé mẹ́rin mẹ́kàlí ni ọjọ́ kan ṣoṣo mẹ́tẹ̀ẹ̀ta sì dé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ yàrá ìjọ wò ni. Nínú àpẹẹrẹ tá a fàgbàṣe wàhálì tí wọ́n ṣe fún Kùránì nígbà tó ṣe pé lọ́rin ò ní nǹkan méjì tọ́jà lù Kùránì lọ. Yàrá. Bá a bá ti gbàwẹ̀ tán, ọgbà àwẹ̀.
Ọlọ́pàá ìmáàmù lọ́fà.
Wọ́n lè kú bàbá wa ìmáàmù Ọ̀fà. Bàbá lè kú bàbá wa ìmáàmù Ọ̀fà.
Ọlọ́pàá ìmáàmù Ọ̀fà.
Wọ́n lè kú asọ̀rọ̀ bí ẹni dábì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n lè kú bàbá wa ìmáàmù Ọ̀fà. Wọ́n lè kú ọ̀rẹ́ mi nù bàbá wa Mufti Diya Mufti Ngeri pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ee. Yàrá. Wọ́n lè kú bàbá wa ìmáàmù Ọ̀fà.
Yàrá gàba ó olúwa mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́, ó bẹ̀rẹ̀ ẹ sẹ́rí a mánéjì tòní nípa.
Wọ́n lè kú bàbá wa ìmọ̀ bọ́ ọ̀fà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lálẹ́ ẹjọ́ náà.
Bàbá.
Bàbá wa àfọ́gbàṣẹ́ wà á níbi wọ́n ń gba bàbá wa Alájí àgbàjọ náà, wọ́n ń gbà wọ́n lálejò. Wọ́n ń gbà wọ́n lálejò pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àlejò kíni? Bá a bá ti gba sí tàṣàwálì tán lójúde ọba yà, bàbá wa ṣe àpọ́nlé fún Àlùkùránì náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe láti àyè. Wọ́n ní ẹjára, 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 ẹjára. Wọ́n ní ẹkọ́ àfáàjà túbí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa Alájí àgbà, bàbá wa mufti ẹlẹ́ẹ̀kẹta lójúde yíyàn, wọ́n wá ṣe ṣéwù tájọ́ náà tí bàbá wa Aminullahi oníwàásí àgbáyé tí wọ́n ń ṣe wáàsí lọ́wọ́. Wọ́n wá ṣe ṣéwù fún yín tájọ́ náà. Bàbá wa oníwàásí àgbáyé, àwọn náà wá ní bẹ́ẹ̀ bá ti ṣe ṣéwù tán, ẹ máa fi wàláhù yáàsì múká, wàláhù yáàsì múká. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ nígbà ó ṣe pé tọ́lọ̀ ń lò fún ànábì náà, ó ní wọ́n làkọ́jà òkè iná ìjára gàba. Ó ní yá àyùwà rọ̀súlù bàtíkì náà sílẹ̀ ilé kàmírọ̀ bí kàwọ́ ilé mùtẹ̀fù alfa máa wẹ̀ láti tàrí sáádàtà wàláhù yáàsì múká mìíràn náà. Wọ́n wí délẹ̀ bàbá wa mufti ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn ni wọ́n wá ní ẹ má dàdúró mẹ́wọ̀n torí pé wọ́n là kọ́ ní àwòhẹ́ ilé ìlà Musa anasiri bí ìbádìí bàdé nígbà ń tọ̀ ní kọ́mílì bá hàrí yẹ bàṣán. Ọlọ́run ló fún ànábì Musa pé látà káàfù dáradára wọ́n là tàkàṣà abẹ́rù. Olúwa mi, bàbá wa mufti ẹlẹ́ẹ̀kẹta fúnlọ àfàgbàṣẹ́ wàhálì mi, àwọn ni wọ́n fèyí òǹkùn wọn ẹ̀ tí ìwà wí délẹ̀. Bàbá wa wàlí Ọlọ́run níwájú yín, bàbá wa first maka àmọ́ ẹ̀fà, àwọn náà wá ní ẹjọ́ pé mẹ́ta, ẹ fi wọ̀lá háwọ́là wọ́lá kùwọ́tà ìlà bìlà ẹ fi kún níjọ́ náà àmì first maka àmọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n lè kú bàbá wa mọ́mú Ògbómọ̀ṣọ́ yàrá. Wọ́n lè kú àfáà Yusufu Ọlákọ̀ ẹ̀wà nílé ekú sí ní Pàkátà. Yàrá. Gashe ka magajin gari. Gashe ka mufti diya. Gashe ka magajin gari. Wọ́n lè kú bàbá díẹ̀ pẹ́. Ọba lè kú bàbá díẹ̀ pẹ́. Ọba lè kú bàbá díẹ̀ pẹ́. Yàrá gàba. Wọ́n lè kú SAN Abdulmajid olórí ẹgbẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yàrá. Àmọ́ tó ń bẹ gbogbo ní ẹ̀sán ká má sẹ́yìn o. Wọ́n lè kú magajin gari. Gashe ka bàbá díẹ̀ pẹ́. Gashe ka ajiya kafilatu kauna. Wọ́n lè kú umul mu'minat. Gbogbo ntí jẹ́ lu pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìlú Ọ̀yọ́ yàrá. Wọ́n lè kú bàbá díẹ̀ pẹ́. Wọ́n lè kú bàbá díẹ̀ pẹ́. Wọ́n lè kú mọ́gàjí ojú ẹkún. Wọ́n lè kú mọ́gàjí ojú ẹkún. Wọ́n lè kú architect Fàwọ́rájà. Gẹ́sẹ̀ kẹ́ kú ní ọ̀gẹ́rì. Gẹ́sẹ̀ kẹ́ kú ní ọ̀gẹ́rì. Isi kọ́lá Yusufu ní àbí ìyá àbátì. Gẹ́sẹ̀ kẹ́ kú ní ọ̀gẹ́rì. Ìtọ́wà Yusuf ni wọ́n ń pè ní Yusufu. Yàrá an gaishe ka Professor bàbá doctor.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Yusufu bàbá Yusufu. Ìtọ́wà Yusuf òun ni wọ́n ń pè ní Yusufu.
Ẹ mú fúláṣì rẹ̀. Olúwa mi, Ọlọ́run kò ṣe dáadáa fún yín. Àwọn ọmọdé yàtọ̀.
Ẹran léyà tí mo gbà kalẹ̀ yìí tí ìsanwó rẹ̀ o. Ọlọ́run kò ṣe. Káṣẹ káṣẹ Majid. Káṣẹ káṣẹ mi ò bá dọ́gba. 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 Káṣẹ ká bàbá wa ìmọ̀.
Ìgbà. Ìgbà. Hello. Ìgbà. Ìgbà. Torí flash ẹ̀. Kí n má kó lọ. Ẹ nísìnyí nísìnyí. Àjẹjọ ọmọ ní rárá, èmi kọ́ jẹ́ ọmọ ní sídàkùn lọ́wọ́ lọ́wọ́.
Ẹ dákun, ẹjọ́ olúwa mi. Ẹ kú ọwọ́ ẹjọ́ olúwa mi náà.
Ọ̀rọ̀.
Òkúta ayé aláyà ti fún wa lómi.
Ọ̀rọ̀.
Wàá jì kiri máa bá.
Ya imamu.
Ya sheka babban liman. Ya sheka babban liman. Ya sheka ìmáàmù àgbà. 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 Ya sheka babban liman. Gama hannu lafiya. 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 Ẹ yà kọ́ ẹ kúrò yìí. Ẹ yà fẹ́ jọ̀wọ́ àwọn yẹn wà lẹ́yìn ẹ̀ dùgbò fún wọn. Ẹ jọ̀wọ́ ẹ kó mẹ́rin. Ẹ jẹ́ káwọn tó wà ní ìwé nínú ọkùnrin yìí.
Ibi gangan ó ní bá ti àárẹ̀.
Àbá ms ọgbọ́n ọ́fíìsì ọ̀gbọ́n mẹ́ ọ́fíìsì wọ́n di ọ́fíìsì ìgbà ẹ̀kọ́ mẹ́ ọ́fíìsì ẹ̀kọ́ mẹ́ ẹ̀kọ́ lẹ́nu ọ́fíìsì àmọ̀tẹ́ fáwa àwọn ti tọ́jú ọ̀pá náà ní ìlú
Kọjá.
Àmín ìmọ̀ àgbà.
Àmín ìmọ̀mọ́ àgbà. Àmín ìmọ̀mọ́ àgbà. Ọba lẹ́ẹ̀kú ìmọ̀mọ́ àgbà. Yàrá gàba. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, olúwa mi. Títí.
Murtala. Àdúgbò ẹ.
Excellency. Excellency. Excellency.
Àdúgbò ẹgbà ìgbà oyè láwọn ti bẹ̀rẹ̀ báyìí. Ẹlẹ́wọ̀n ìjà bọ̀rọ̀ bẹ̀rẹ̀ jẹ́ sọ̀rọ̀. Deputy governor ti dé. Ẹni sùn wọ́n ti sùn. Deputy governor wá tó wọn. Deputy governor bẹ́sẹ̀. Deputy governor. Deputy governor yẹ kó fún ọ lẹ́yìn.
Wọ́n lè kú ọ̀rẹ́. Wọ́n lè kú Alhaji Isa ọ̀rẹ́. Ẹlẹ́gbẹ̀ẹ́. Yàrá gàba.
Ìlànà ìlànà ìlànà. Yóò bí kọlọ́gbà ìdíbòdò ọ̀rẹ́ ọ̀rẹ́ ọmọ bàbá yìí.
Gashe ka mai sunan sarkin Jidibado. Gashe ká mai sunan sarkin Jidibado.
Ẹ yẹ jòkó.
Gashe ká mufti Diya.
Ẹ jòkó. Ẹ jìyà.
Wọ́n lè kú bàbá wa ìmọ̀mọ́ Ọ̀fà.
Ẹ jìyà. Ẹ jìyà. Ẹ jòkó. Ìdíbòdò. Ìdíbọlẹ̀. Ẹ. Àdúgbò sílẹ̀. Ìgbà aláwàní. Ìgbà oyè. Bàbá ìmọ̀mọ́ ẹgbà lọ́fà wọ́n ti wà láàrin wa.
Gashe ká mọ́mọ́
Bàbá ìmọ̀mọ́ ẹgbà gbogbo ilẹ̀ Ọ̀fà, gbogbo ilẹ̀ bọ̀lọ́ ẹgbà wọ́n ti wà jòkó. Kẹ́yìn jòkó jòkó jòkó.
Wọ́n lè kú bàbá wa ìmọ̀mọ́ àgbà lọ́fà. Gashe ká mufti Diya. Gashe ká malami Ubandoma.